Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nítorí ìyá tájò tó ara ambassador dọ́kọ̀ tí mo rí rí tí mo gbọ́ rí. Ìyá Adé fún ìkọ́ládé, ẹ bá mi kí.
Ìyálàjẹ fún ìkọ́ládé.
Ẹ bá mi kí.
Ìyálàjẹ fún ìkọ́ládé.
Àní mo ní.
Ìyálàjẹ fún ìkọ́ládé.
Àní mo ní. Ìyá Adé wà lágbo.
Ẹ̀rù ní bàbá o.
Òkú ìtọ́jú olórí Ashley, olórí Elizabeth, olórí Ronke, olórí Tọ́pẹ́, ẹ̀yà dandan, ẹwà ẹwà Wọ́n mọ ní ti ifá ètò.
ẹwà gbàjọ.
Olórí Elizabeth.
Olúwa ní ọkọ̀ ìyá lára rẹ̀ o.
Olórí Zukuzuku
sábà ṣe wò.
Elizabeth. Èmi lè jọ
ìwà lè jọ.
Olórí Elizabeth. Ayé àwọn jẹ́jẹ́ mo bá ròde.
Gbogbo ròde.
Alálẹ́yìn mo bá ròde. Ó yàtọ̀ ó yàtọ̀ jọ. Olórí dọ́kítọ̀ mo bá ròde. Ikú tèmi lọ́wọ́. Ó ń tèmi lọ́wọ́. Ẹ̀jẹ̀ tó mọ̀ wípé ó ń ṣoge o. Olórí dọ́kítọ̀ Elizabeth ó ṣoge o. Aya lọ jẹ́jẹ́ ṣoge o. Àmú ni ó wọ̀ ṣọ. Àwọn olórí wá sí mú kíákíá. Ó ṣoge o. Àwọn olórí lókè tí mo rí rí mo ní. Àwọn olórí tọ́pẹ́ ṣoge o. Ó ń kùnrin lọ́wọ́. Olórí dọ́kítọ̀ Elizabeth mo ní gèlè tí o wé. Gèlè tí o wọ̀. Wọ́n ní bàtà tí o wọ̀. Olórí Elizabeth ń jayé ẹ̀ lọ. Olórí Ashley ń jayé ẹ̀ lọ. Olórí Tọ́pẹ́ ń jayé ẹ̀ lọ. Olórí Adérónkẹ́ jayé ẹ̀ lọ. Ẹ mọ̀ ní ẹ̀yin gangan ló ń sọ. Ọlọ́lá ìmọ̀ bàbá mi o. Fúnfúnfún
sábà ṣe bó.
Olórí Ashley wọ́n ní èmi lè jọ
ìwọ lè jọ.
Ashley, 1, 2, 3, 4, 5, 6, 7.
2, 3, 4, 5, 6, 7, 8. 2, 3, 4, 5, 6, 7, 8. 4, 5, 6, 7, 8. 4, 5, 6, 7, 8. 6, 7, 8. 7, 8. 8. 8.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.